Hello, báwo ni? Lálẹ́ àná mo rí pé òun complain pé mi ò make move. Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo kàn ṣe bí ẹni pé bí àmì mọ nǹkan tó ń sọ. But mo ní láti jẹ́ kó yé ẹ. Mo mọ̀ pé ẹlẹ́hàá ni mo fẹ́, but jíjẹ́ ẹlẹ́hàá nínú ilé, aṣọ tó máa ń wọ̀, bó ṣe múra sùn ní, bó ṣe múra jí ní. Báwo ló ṣe fẹ́ kó rí mi wú? Báwo ló ṣe fẹ́ kó wù mí láti dìde wá láti wá súnmọ́ ẹ pẹ̀lú ìdíwọ́ bó ṣe ń ṣe yìí? Ẹ́ kò, it is not possible. It is not possible.
Ṣé kí n máa ṣíra sílẹ̀?
It is not possible.
Kí n máa ṣíra sílẹ̀ nínú ilé?
Wo wá bíbá, jẹ́ kí n kọ́kọ́ sọ àṣírí tó wà ń bẹ̀ fún ẹ. For me láti lè jẹ́ kó rí mi lè wú, wàá change the mode of dressing ẹ nínú ilé. Yes.
Fúnkẹ́.
Nínú ilé, because orí tọ́ ẹ, ọwọ́ tọ́ ló máa mú ọwọ́ tọ̀ wá, ọwọ́ tọ́ ló máa mú ọwọ́ tọ̀ wá.
Èwo ló ń jẹ́ wọ́tọ̀ wọ́tọ̀?
Ẹ wọ̀tọ̀wọ̀tọ̀ náà ni. N tó kàn ṣẹlẹ̀ ni wípé tó o bá fẹ́ because ó láwọn nǹkan tó máa ṣe. N tó dẹ̀ ní láti ṣe ni pé you have to change your mode of dressing nínú ilé. Tàbájọ wà, wà wọ skimpy, wà wọ.
Ibi táwọn ọmọ wà.
Ó wọ night gown kó o fi sùn.
Ibi tí àwọn ọmọ wà.
Ìjáàb náà ló fi sùn.
Ìjáàbù ti dá o.
Ìjáàb náà ló fi sùn.
Ṣé ṣáà jẹ́ kí wọ́n máa wọ̀ jáàbù mi?
Mi ò ní pé kó o má wọ ìjáàb ẹ jáde.
Ti dá báyìí.
Ẹlẹ́hàá ni ẹ, mo mọ̀ ẹ́. Mariam, ẹlẹ́hàá ni ẹ, mo mọ̀ ẹ́. But now look here, gẹ́gẹ́ bí ọkọ ẹ nínú ilé, n tó máa máa mórí mi ta sánsán, n tó máa máa mórí mi, n tó máa mórí mi, tó máa máa mórí mi.
Fúnkẹ́.
Wọnú ilé ni.
Mi ah, nínú ilé ẹ, inú ilé tó ṣe ọ̀dọ̀ àlè ló wà ní àbí ṣó wà lọ́dọ̀ àwọn ẹlòmíì ni? Àlejò kọ́kọ́ ò sí pẹ̀lú wa nínú ilé. Èmi àti àtàwọn ọmọlájọ wà nínú ilé ẹ́.
Ó ti o.
Irú eléyìí àbí ẹ máa wá gbà mí. Irú kí wá lélẹ́yìí náà o? Ẹ mo máa wá rògo.
Ìyẹn ò dá tó.
You have to change this if you want to see the best of me. If you want to see the best of me, I want you to you have to change your mode of dressing. You cannot be dressing like this and expecting me to I mean to ask you to come to the other room. It is never possible. It is never possible. O ṣó o fẹ́ ká bímọ ọlọ́run ọmọ mọ́ ni?
Ẹ ṣé báyìí aṣọ eléyìí wá ṣe ah.
Bọ́ mo kàn ń gbọ́ ẹ tó kàn ń kùn, ó ń kùn yúnmú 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 bí àbí gbogbo ètò ń ṣe yóò make sense now.
Àwọn ọmọ wà nílé, ṣé kí wọ́n máa wọ ìhòòhò
Why tó ṣe máa múra báyìí? Ṣé wọ́n ṣe máa yẹ kó máa múra nínú ilé?
Ah, ó ti o.
Ṣé báyìí lè ló ṣe máa múra nínú ilé?
Ló dáa jù náà nínú.
Orí mi láti ara tèmi gan ti òtútù mú mi wọ lálẹ́ àná. Wọ́n bí mo ṣe rí ẹ yẹn, kò tiẹ̀ jẹ́ kára mi tiẹ̀ ṣe kinní kankan. Ah, ọ̀rọ̀ ẹ ó ti sú mi o, ó ti sú mi. Mò ń lọ tó tí n bá dé lálẹ́ tó o bá ti ṣe kinní, tí n bá dé lálẹ́ tó o bá ti change ẹ̀, tí n bá dé lálẹ́ tó o bá ti change ẹ̀, forget about it. If you don't get it, forget about it.